Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Sáà kí ẹ. Àwọn àkáńtàǹtì olówó wọ́n dára wa mọ̀. Sákì ní kí ẹ. Àwọn FCCA wọ́n dára wọn mọ̀. Ó ní kí ẹ. Bàbá ẹni tó bẹ̀ kó owó ṣe tẹ́ bá fi jọ lórí. Ìlú yẹn máa gbèrú sí ní bọ́wọ́ láàlọ́wọ́. Lẹ́yìn lèmi ká ní kí ẹ. Lèmi ká ní kí ẹ. Adéọlá, ìgbà yẹn tù wá lára. Ẹ fi gbogbo ọlọ́dìbò náà ẹ dì í, ẹ dì í, kókó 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 bí bàbá ṣe bí. Adéọlá mi ìyá yìí ẹ ti ṣe ẹyẹ bọ̀. Ẹni tó tọ́jú òṣùwọ̀n orí kẹrin ṣe ẹjọ́. Ẹni tọ́jú òṣùwọ̀n orí kẹrin ṣe ẹ fi iṣẹ́ lẹ́ni tó dà o. Etí ni ẹ̀yin wọn náà yìí. Mo sọ fún yín, ẹ fi iṣẹ́ lẹ́ni tó dà yá yìí ni. Ẹ bá fẹ́ fi iṣẹ́ lẹ́ni tó dà o yá yìí ni. Ọmọ West, West to West, West to West, ẹ fi iṣẹ́ lẹ́ni tó dà yá yìí ni. Á jẹ atójú òṣùwọ̀n kò dẹ̀ ní sọ́dà alẹ̀ ojú gángan tó ló wá bá sí. Ẹ fi iṣẹ́ lẹ́ni tó dà o yá yìí ni. Ẹ fi iṣẹ́ lẹ́ni tó dà. Adégòkè Pẹ́kẹ́lẹ́ West, ìwọ náà ń bọ̀ Adégòkè Pẹ́kẹ́lẹ́. Ìwọ náà ń bọ̀ Adégòkè Pẹ́kẹ́lẹ́. Ìwọ náà ń bọ̀ Ó wọlá Ọlọ́run Adégòkè Pẹ́kẹ́lẹ́. Ìwọ náà ń bọ̀ 2023 tó wọlá Ọlọ́run o. Èyí ò tèmi àyè wá sí ààrẹ orí ọ̀kìn. Rẹ̀bẹ̀kà bẹ́ẹ̀ ni ò kárẹ̀ o. Èyí ò tèmi àyè kó. Ẹ dìbò, ẹ dìbò, kókó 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 kókó. Wádé lọ́dún Adégòkè. Ẹ dì í kókó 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 pámú pámú fún yẹ́yì. Bí ẹ bá ti ń dì í lọ́yọ̀ọ́ State, Fadélẹ́bù Adégòkè. Kẹ́ bá dùn jọmọ West. Ẹ bá di Ògùn West. Ẹ dì í torí Adéọlá, nítorí ìyá yìí, ìyá yìí. Ọkọ tèmi tọ́pẹ́, ìwọ nìdùnnú Ọlọ́run. Ọkọ tèmi tọ́pẹ́, ìwọ nìdùnnú ìyá yìí. Ọ̀rẹ́ yìí ó yá yìí tó pọ̀. Ó yá yìí ọmọ West, ó yá yìí púpọ̀. Ẹ̀gbọ́n orúkọ tó ń jẹ́ Solomon Adéọlá, Adéọlá ó yá yìí. Yá yìí. Ókè o, ẹgbẹ́ yá yìí jí gbogbo wa. Ògùn West, ọwọ́ ẹ̀ ó ń bọ̀ yá yìí jí gbogbo wa. Bèbè ká bèbí o, Sórí èkélékè àwòrí àwọn yáàyè ni yáàyè ni. Adéọlá mi yáàyè yáàyè ni gbogbo wa. Adéọlá mi yáàyè. Àwọn ẹ̀yà jẹ́ small ọmọ yáyì ọmọ ẹ̀yà jẹ́. Lọ́sẹ̀ wọn bá ń sọ ní èdè àwòrí àwọn. Wúlọ̀ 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 wúlọ̀. Ó wúlọ̀ wúlọ̀ àwòrí àwọn. Ó wúlọ̀ wúlọ̀ àwòrí àwọn. Mẹ́rin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Mẹ́rin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. West to West. Ẹyin tí mẹ́kọ́ ẹyin táyé tó ìgbókíá ọ̀tà ìlàró. Mẹ́rin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. HBO. Transformer. Special adviser, Government House, Ogun State. Transformer tí ó gbọ́dọ̀ kú. HBO. Special adviser, Government House. Ló bá délé, kó bá mi tọ́jú Dàpọ̀ Abíọ́dún. His Excellency kó bá mi kí. Tó bá délé, rédíò, tó bá mi kí. Dàpọ̀ Abíọ́dún. His Excellency kó bá mi kí. Báwo Dàpọ̀ Abíọ́dún. Àti Yewa, àti Ìjẹ̀bú, àti Ẹ̀gbá, àti Rẹ́mọ, ìkọ̀ọ̀kan àwọn ará wa bí. Ọkọ yèyé mẹ́tò. Yèyé mẹ́sọ̀ ọkọ̀ ajílégbé. Ọlọ́tọ̀. Olórí àwọn àbórí àwọn. Wúlà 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 wúlà. Àbórí àwọn, àbórí àwọn. Ẹni tó wúlò wúlò àbórí àwọn. Ẹni tó wúlò wúlò àbórí àwọn. Láàyè láàyè láàyè. Ọmọ West. Láàyè. Olúwa yóò.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.